Ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè o, ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Fuji Musicians Association, ká fìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Tiwa ní Fuji, àwa la ní Fuji. Orin ìbílẹ̀ ni, orin tí ò lè parẹ́ láéláé, iṣẹ́ tí ò lè bàjẹ́ láéláé, látòrí àwọn bàbá wa Alhaji Barrister, kọ́lọ́ba kò forí jì wọ́n, torí Alhaji bàbá wa Alhaji Àyìnlá Kollington Kébé Kwara, tí gbogbo àwa tó kúrò ta wá ń jẹ àǹfààní ẹ̀. Ẹ wo Lagos State Chapter, FUMAN Lagos State Chapter, wọ́n fẹ́ ṣe Fuji Festival, ìyẹn ní Blue Roof ní Ìkẹjà nílùú Èkó, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ rédíò Fresh FM tó wà lẹ́kọ̀ọ́. Èmi Alhaji Abass Akande, the paramount king of music, àgbà akin abọ́bagún àgbògbò lẹ̀ Yorùbá, sidophobia PK first, olúwàjùlọ, mo sọ fún yín pé mo máa wà ń bẹ̀ o digbidigbi. Ẹ ṣáà ti gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn wa káàkiri, ẹ ti gbọ́rọ̀ lẹ́nu Alhaji Àyìnlá Kollington dájú wa, ẹ ti gbọ́rọ̀ lẹ́nu Màlá, ẹ ti gbọ́rọ̀ lẹ́nu Akilẹ̀ náà wẹ́wẹ́ náà, ṣẹ̀bẹ̀ ṣáà tún ti gbọ́rọ̀ lẹ́nu Rẹ̀mí Àlùkò, ẹ tún wá gbọ́ lẹ́nu àwọn tó kù náà, ẹ ti wá gbọ́ lẹ́nu tèmi báyìí o. Bó ṣe jẹ́ mo ṣe sọ fún yẹn, ẹ jẹ́ àjọ pàdé mbẹ́. Ẹ tú yáyá, ẹ tú yáyà. 7,000 wọn powó aṣọ. Ọlọ́ọ̀bà àlànà kò ní fowó yìí, kò ní fi wọ́n gbogbo wa owó fàájì, wọn ò ní gbé wa pamọ́ níjọ́ nǹkan ẹ̀yẹ. Lagos State Chapter ni Fúnmá Lagos State Chapter, àwọn náà ṣe Fuji Festival. Ọjọ́ wo la máa ṣe gangan? On the 21st of August, that is 21. Má gọ̀ ọ́, oṣù ọ̀jù máa wà ń bẹ̀ lágbára ti Elédùmarè. Pàdé mi, ó yá, máa pàdé ẹ̀ oṣù ọ̀.